Tẹ́ bá mi dúpẹ́ o, ká má padà sunkún ara wa o. Today is my birthday, alhamdulilayi. Today is my birthday, alhamdulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Today is my birthday, alhamdulillah. Today is my birthday, alhamdulillah. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba ìlàyé o. Today is my birthday, alhamdulilayi. Today is my birthday, alhamdulilayi o. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Today is my birthday, alhamdulillah.
Alhamdulilayi rabbil alamin, mo ṣọpẹ́ fọlọ́run ọba.
Ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Alájà Rashida, ọmọ ìdùnnú rẹ o. Orin wa lọ́pọ̀ fẹ́ jó sí Alájà Rashida. Mo kọrin fáwọn lọ́mọjọ́, mo kọ́kọ́ ní sílé. Pẹ̀lú àwọn oníwẹ́dìn níka ìyá rinrin. Èní lọ́jọ́ ìbí mi, èní lọ́jọ́ ìbí mi, èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday, alhamdulillah.
Àmúdá ṣùkúra. Ó ṣé, mo dúpẹ́ dúpẹ́ Ọlọ́run ọba.
Ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Akọ́kọ́ ní graduation ní wálé mọ̀gán mú jọjọ. Ọjọ́ ìbí ánábì mọ́lòdì náà bí ọlọ́jọ́ ìbí ó yá wájọ́ ìwọ ló lè ní o. Èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday, alhamdulillah.
Èní lọ́jọ́ ìbí mi.
Alhamdulillah. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ìbí mi, ẹ wá bá mi mú jó.
Kò sẹ́ṣẹ̀ nínú ká rántí ọjọ́ tí a dá ayé o. Kò sẹ́ṣẹ̀ nínú ká rántí ọjọ́ tí a dá yé. Torí ẹ̀ la ṣe ń rántí ọjọ́ bí oníṣẹ́ ńlá. Ẹ̀sìn ò máa jẹ́ kí n jókòó sóhun tó jọ rárá. Wọ́n jó nílùú Mọ́kà, wọ́n jó ní Mọ̀dínà. Ìjókíjó kan náà ń jó, ìjó sùnà ní o. Èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday, alhamdulillah.
Today is my birthday, alright.